Ìpolongo ìbò sípò gómìnà lẹ́ẹ̀kejì tí Gómìnà Abíọ́dún ni ó bẹ̀rẹ̀ ní agbègbè Ojú-Òre ní Sango, tí ó sì fẹsẹ̀ kan dé Toll Gate, Sango Under-Bridge àti Ọjà Ọba Títí Dàda, níbi tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ń béèrè fún ìbò àwọn ènìyàn fún gbogbo adíje látinú ẹgbẹ́ òṣèlú APC, bẹ̀rẹ̀ láti adíje sípò ààrẹ, adíje sílé ìgbìmọ̀ aṣòfin méjèèjì àti àwọn adíje sípò aṣòfin ìpínlẹ̀ Ògùn, láì yọ adíje sípò gómìnà nípínlẹ̀ Ògùn yìí, ìyẹn tí í ṣe Ọmọọba Dàpọ̀ Abíọ́dún lẹ́ẹ̀kan sí sọ́tọ̀.
Mọ́mí.
Gómìnà Abíọ́dún sọ fún wọn ní Ọjà Ọba Títí Dàda pé òun yóò kojú gbogbo ìṣòro ọ̀gbàrá yalé tí ó ń bá wọn fínra ní ọgbà náà, bẹ́ẹ̀ sì ni òun yóò gbé iná ìgbàlódé wá sí ọjà yìí gẹ́gẹ́ bí àwọn ọlọ́jà náà ti béèrè lọ́wọ́ rẹ̀. Nígbà tí ó ń bá àwọn ogunlọ́gọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀ ní pápá ìṣeré ti AUD tó wà ní Ọ̀tà, Gómìnà Dàpọ̀ Abíọ́dún rọ̀ wọ́n láti jáde lọ́pọ̀ yanturu kí wọ́n lọ dìbò fún àwọn adíje ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò tí ó ń bọ̀ lọ́nà náà.
Ìbò kò jẹ́ olórí ìbò. Ìbò ta ni?
Ọ̀yọ́ máa ń
Ẹgbẹ́ kìíní ìwọ.
Àwa lọ́kọ̀.
Gbogbo ọ̀tà ẹgbẹ́ kìíní ìwọ.
Ọ̀yọ́ mandate we shall win.
Kó tó di pé gómìnà fi ìlú Ọ̀tà sílẹ̀, gómìnà ṣe àbẹ̀wò kádípẹ́ sí Ọlọ́tà tìlú Ọ̀tà, Ọba Abdulkabir Ọbaláńlẹ́gẹ́, àti àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílùú Ọ̀tà, níbi tó ti ṣèlérí pé òun yóò tún ìpínlẹ̀ Ògùn ṣe, bẹ́ẹ̀ sì ni ìjọba rere yóò fẹsẹ̀ múlẹ̀ bí wọ́n bá lè yàn án sípò gómìnà lẹ́ẹ̀kan sí i. Ọlọ́tà ti ìlú Ọ̀tà àti àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Àwórì ni wọ́n fi ẹnu àṣẹ súre fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti adíje sípò ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Sẹ́nitọ́ Ọlámilẹ́kan Adéọlá àti àwọn ọmọ òye mìíràn látinú ẹgbẹ́ òṣèlú APC. Yẹmí Dalemo